Yẹ kí n dá lóhùn ṣẹgẹ.
Lẹ́mi ò sọ fún ẹ, má sọ̀rọ̀ ẹ lọ́bọ̀, má tẹ̀sí sọ pé wàá sọ ọkọ, má sọ̀rọ̀ lọ́nà.
Ok, ó ní gbogbo nǹkan ti bàjẹ́ fún ẹ. Ó ní gbogbo ibi tó lọ pé ṣé mo rí fídíò kan tó ń trend lọ́la tó gbé Fanta tó lọ sínú odò, tó lọ ń da Fanta sínú odò. Mo ní àmọ́ rí. Ó ní wọ́n ní pé àfìgbà tí mo bá tó súre fún ẹ lọ́nà máa tó là fún ẹ. Ipò dẹ̀ fún ẹ 3 days pé wàá gbà mí padà torí ajé ajé ẹ ni mo jẹ́. Mo dẹ̀ ní láti sọ fún ẹ pé kò lè possible, débi pé àwọn family mi sọ fún un, wọ́n bá sọ̀rọ̀, wọ́n bọ́ lórí burúkú ìsọ̀rọ̀ lórí fóònù. Wọ́n ní láti sọ fún Portable pé kó tiẹ̀ tó di pọ̀ mọ́ ẹ máa padà wàá make sure pé ó wá ṣe ojúṣe ẹ̀tọ́ ẹ̀ kó o ṣe. Ó dẹ̀ accept. Oníbọ̀ nǹkan tó kàn fẹ́ ni kí n ṣe prayer fún ẹ. Mo dẹ̀ ní mi lè post prayer yẹn pé bọ̀ máa
Ó fẹ́ dá mi dúró ná. Ìkọ́ tó fẹ́ mú ní prayer tó kíní tó post yẹn, ìwọ ló mo máa sọ pé má fún ara yìí látẹ̀ńṣọ̀ kankan mọ́. Ó gbójú ẹ̀ lọ́wọ́ lórí.
Ẹ lágbára Ọlọ́run, àdúrà tí mo ṣe fún ẹ yẹn kò lè gbà torí àdàbí tó bá yẹ pé mi ò fi ìta ló fi ṣe, àdàbí tó bá yẹ pé ò sọ fún mi pé àdúrà tí bá ṣe fún ẹ pé òun ló máa jẹ́ káyé ẹ là, pé gbogbo mọ́tò ẹ ti náà kò ti l'accident. Portable ó ṣe, ó ló ti ní touch. Ó sọ fún mi àbó sọ fún mi ó ló ti ní touch sórí oṣù wa bẹ̀rẹ̀ ni o.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, seriously.
Ah, ó ní ṣé mi rí bóun ṣe bí wèrè náà láì Ó ní láti ìgbà tí èmi máa gbọ́ máa di, ó ní láti ìgbà tí mo ti lọ láyé òun ti dojúrú.
Ní kúrú náà ló bó ní tọ́ọ̀ṣì tó tọ́
Ó ní kò sóko fóun mọ́.
Exactly, I can see.
Olórí burúkú ẹ, ó fẹ́ wá fi mí clear gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn ará Ìbàdàn tó ń bú ẹ.
Ó ti forúkọ tèmi náà, at least ó máa ní engagement dáadáa lé ní báyìí.
Ó wò pé kó dọ́gbọ́n Máa gbọ́, ó fẹ́ dọ́gbọ́n wá fi mí clear everybody tó dà wọ́n á lè mọ̀ pé mò ń bẹ̀. Mandy, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo bí mo ṣe ń bá wèrè yìí chat, inú ilé ni mo wà o, inú ilé ni mo wà o. Olórí burúkú ẹ̀, o post gbogbo chat ta kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, gbogbo bó ṣe screenshot nǹkan tọ́rẹ́ mi sọ. Olórí burúkú wù mí tóbi bá ń bọ́ mo sọ̀rọ̀ yẹ kó máa gbọ́ ìyẹn, right, mo understand. Olórí burúkú Wùmí wọ DM Portable gbogbo èèyàn. Òun ló sọ fún Portable pé lágbájá bá mi sùn báyìí, ìjàlódé lórí ìdòwe o. Ó ní oríṣiríṣi ọkùnrin ló ti bẹ́ mi sùn torí pé ìgbà yẹn lèmi àti ẹjọ́ wà. Reason tó lórí burúkú ìṣesọ ni pé o gbọ́ pé mo fẹ́ padà, meanwhile mi ò padà. Ṣé ẹni tí mo kọ́ sàn láìpẹ́ o, mo ti padà sọ́dọ̀ ọ̀dọ̀ Portable o. Nǹkan tẹ̀kan rí lọ́la ilẹ̀ fi ń judge mi. Èmi ìgbà tí èṣe pé orí mi burú, ṣó possible kí n padà sínú èbí mi? Ṣó possible? Ibi tẹ́ ẹ ti ya wèrè nìyẹn. Normal normal, àdúrà tí mo ṣe kò ní mí nì. Àánú lèmi fẹ́ fi ṣe fún lórí burúkú. O ti wá ṣiṣẹ́ báyìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wá ó ti dé bẹ́ẹ̀ báyìí o. Ṣiṣẹ́ ti láti èní ìlọ, Portable kò ní dùn fún ẹ mọ́. Láti èní ìlọ, wọn ò ní kú ẹ mọ́. Láti èní ìlọ wo, wọ́n máa fi ojú sunkún ẹ ní. A kò máa gbọ́ pé ayé ẹ bàjẹ́ ni torí tọ́ọ̀ṣì tó níyẹn. Portable, ó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni, wàá ja wèrè lójijì tí gbogbo ayé máa rí. Ṣé bó fi mí ṣe ẹ̀sìn ní Portable? Ẹ̀sìn tiẹ̀, ẹ máa wo nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ. Àdàbí tó bá yẹ pé mo lọ́dún 2 pẹ̀lú ẹ, àdàbí tó bá yẹ pé mo ní mo fẹ́ padà. Olórí burúkú ẹ, kò ní nǹkan tó sọ fún mi lánàá pa ìyàwó ẹ pé kí n máa wo torí pé mo ti fẹ́ padà. Ìyàwó ẹ wọ DM ẹ, ó ń ba ẹ̀dá, ó ń bu ẹ, kò fẹ́ kí n padà. Ṣé mo gbọ́ gbogbo nǹkan tó sọ? Ṣé gbogbo ọ̀rọ̀ tó ní olórí burúkú Wùmí yẹn sọ wípé Wùmí ló wọ DM ẹ, ló ṣe wọ DM pé kémi búra wípé o máa mú mi lọ sọ́dọ̀ fà ẹ kí n búra tó bá pọ́kùnrin mi ò bá mi sùn. Mo lẹ́mi ò lè búra. Mo dẹ̀ sọ nínú voice note, ẹ tó bá gbọ́ voice note, mo ní mi ò ṣe mọ́ Portable bọ̀, mo ti gbàdúrà fún ẹ, àdúrà mi ti gbà fún ẹ. Mo sọ nínú voice note yẹn. Kí wàá ní wàhálà ẹ? Torí nǹkan táwọn èèyàn sọ fún ẹ àti búbúra tó ní kí n búra tí mi ò ṣe, tí mo dẹ̀ ní mi ì ṣe mọ́, ó wá lọ ń post, ó wá jáde, ó lọ ṣe kọ́tà ǹtọ́. Ó yá, post gbogbo ibi tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ chat. Chat lèmi àti ẹ ń chat, àpá èmi àti ẹ àṣe video call náà. Ó yá, post gbogbo ẹ lólórí burúkú ẹ. Kò ní nǹkan tó sọ, kò ní nǹkan tó sọ fún mummy mi. Mummy mi pé ẹ láàárọ̀ ìwọ̀n pé kán lè bẹ̀bẹ̀ o. Wọ́n fẹ́ gbé ẹ ṣépè tó rọ́rọ̀ àdúrà ẹ̀sìn tó fi rẹ̀ ṣe láì ṣe mi. Kò sẹ́ni tí ò lè ṣerú ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, obìnrin ni, kò sẹ́ni tí ò lè ṣe o. Kò sẹ́ni tí irú nǹkan báyìí ò lè ṣe.
But wait, but wait, Dami.
Kò sẹ́ni tó mọ̀ o.
Dami.
Lórí ọ̀rọ̀ yìí, Dami, a dúpẹ́ pé o ti ṣàlàyé ń sìn bọ́rọ̀ sì jẹ́, torí ẹ̀rù ti bà wá náà. Ẹ̀rù bà wá pé ṣé o lè ṣe bẹ́ẹ̀ tó padà sọ́dọ̀ Portable sá. Inú wa dùn, inú wa dùn gan, torí gbogbo àwọn tó dáwó fún ẹ ni wọ́n ti yarí, ni wọ́n ti yarí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n still, nǹkan tó èèyàn ò bá ní jẹ, èèyàn kì í fi irun mú. Ó yẹ nǹkan tí èèyàn ò bá ní jẹ, èèyàn kì í fi irun mú o. Tí wọ́n gẹ́gẹ́ ò bá ní interest láti padà, kò ní pè é lọ́wọ́ kan, kò dẹ̀ gbé. Torí mo gbọ́ nínú fídíò kan, mo sì máa rí fídíò yẹn níbi tí àwọn ọ̀rẹ́ ẹ̀ ti sọ wípé àwọn tí ní kó má gbé, màmá ẹ̀ gan sọ wípé àwọn ní kó má gbé kọ́ọ̀lẹ̀ mọ́. So ó túmọ̀ sí pé ojú mọ́lé ẹ ti wà lọ́tí tó ojú tí ẹ̀gbọ́n kò bá síbẹ̀, ò ní o bó ṣe ń pè é yẹn, ó lè block ẹ̀ gan. Mọ́tò pé ọ̀gá sì ní interest. So advice máa gbà ẹni pé tún ayé rẹ tò, aláyé, tún ayé rẹ tò. Ó sì young lóòótọ́, ó ti ṣe àwọn àṣìṣe kọ̀ọ̀kan síwájú, ṣùgbọ́n tó bá padà tún ayé rẹ tò, tó bá àwọn èèyàn gidi tò, táwọn èèyàn rí pé ayé ẹ̀ nítumọ̀, ó sì lè padà rí ọkùnrin alábàríkà. Ṣó ń gbọ́ mi? Ṣùgbọ́n eléyìí tó ń fọ́ àfolùkiri yìí, ó kàn ń sọ̀rọ̀ ẹ lẹ́nu ni o. Ọlọ́mọdé kó padà di dálé mọ́sú pẹ̀lú ọmọ kan tó ń gbé kiri yẹn, torí tẹnu bá ti wá padà ń kún ẹ jù, kò sọ́kùnrin tá a fẹ́ gbé ẹ sílẹ̀, torí kò ní fẹ́ kán fi ẹ bí bú òun. Tó bá ti pé ẹ wọ́n sọ ẹ́ di kẹ̀kẹ́ mọ́rúwá tàbí ọ̀kadà táyé ń gùn kiri, Tó bá máa padà bọ́ sọ́wọ́ ọkùnrin mi báyìí, kì í ṣe pé eléyìí tó máa tún padà tó ẹ síta bí ọmọ ọjọ́ 8 tó lẹ́yìn ayá padà bẹ̀rẹ̀ pé ṣé wọ́n fi ṣe ẹni. Yorùbá sọ pé tó ọmọdé bá ṣubú wájú, tágbà bá ṣubú wẹ̀yìn, sórí tí ọlọ́gbọ́n bá ṣubú, á wo nǹkan tó gbé ṣubú, á mú nǹkan yẹn kúrò lójú ọ̀nà kó tó máa lọ o. Ṣé ò ń gbọ́ mi? Káyé má bàa sọ ẹ lẹ́nu. You have to calm down now. Restructure ayé rẹ, wo bí tó ti ṣubú, wo àwọn àṣìṣe ẹ, wá wò pé kí ni nǹkan tó lè ṣe táyé àfi ní túmọ̀ sí rẹ̀. Ìgbà ẹni tó lè rí ọkùnrin alágbàríkà o. Láì jẹ́ bẹ́ẹ̀, irú Portable ló máa rí o. Irú àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tí wọ́n ń ṣe interview fẹ́ lórí TikTok yẹn, àwọn èèyàn wọ́n tún ba image ẹ̀jẹ̀ sí ni o. Táwọn jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ sọ̀kí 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 sọ́nbọ́lọ́. Ọmọ alágbàríkà kì í sọ ọ̀rọ̀ yẹn o. Ọmọ alágbàríkà fi ọ̀rọ̀ yẹn dá para lórí social media o. Ọ̀rọ̀ akíbọ̀ ayọ́. Ọmọ alágbàríkà tàbí obìnrin alágbàríkà tó bá fẹ́ fẹ́ ọkùnrin alágbàríkà, tó fẹ́ fẹ́ ọkùnrin yamayama bíi tiẹ̀, tó fẹ́ fẹ́ corporate man, corporate guy, kò kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn lórí social media o. So kó lè mọ ibi tó tún máa bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀. That is my advice for you, aunty. This is Adeomade.